Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé. Báyìí, àǹtí àtẹ̀gùn, à ń lọ sí abala èyí tá a máa fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, ó là pè ní abala bó ṣe ń lọ. Ní abala yìí, òun ni wọ́n ti máa jíròrò pẹ̀lú àlejò wa tí wọ́n máa bá wa tanná wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa sì ti wà níkàlẹ̀ pẹ̀lú wa, àwọn ni wọ́n máa bá wa ṣe ìjíròrò tòní. Àlejò wa, olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ ni wọ́n. Bákan náà ni wọ́n jẹ́ onímọ̀ nípa ọ̀rọ̀ ètò òṣèlú. Wọ́n kẹ́kọ̀ọ́ gboyè lórí ọ̀rọ̀ ètò òṣèlú. Bákan náà ni àwọn náà tún jẹ́ olóṣèlú bákan náà. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní.
Ẹ káàárọ̀, olóòtú.
Ẹ kú ojúmọ́, àlejò wa.
Ẹ ṣé, ẹ kú àlejò Mi.
Ẹ káàbọ̀. Inú wa dùn láti rí yín.
Ẹ ṣé o.
Ẹ ṣeun tí ẹ wá àyè láti tún darapọ̀ pẹ̀lú wa lónìí.
Ẹ ṣé.
Inú wa dùn lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé fún.
Ẹ ṣeun gidi gan ni.
Ẹ ṣé sà.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú ohun tí ó jẹ́ ìlànà àti àgbékalẹ̀ kan lórí ọ̀rọ̀ ìmúrasílẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú fún ètò ìdìbò tí yóò wáyé lọ́dún 2027. Ó ní bí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú bí wọ́n ṣe ṣe àwárí ọmọ oyè eléyìí tí wọ́n ó gbé kalẹ̀ fún ẹgbẹ́ òṣèlú wọn, eléyìí tí yóò gbé àsíá ẹgbẹ́ òṣèlú wọn láti díje nínú ètò ìdìbò tí yóò wáyé lọ́dún 2027. Lọ́jọ́ tòní, gbogbo ẹgbẹ́ òṣèlú, gẹ́gẹ́ bí ìlànà òfin yìí, ni wọ́n ti mú ọmọ oyè wọn, bóyá nípa ìfikùnlukùn ni o, èyí tí wọ́n pè ní consensus, àbí bóyá eléyìí tí wọ́n lọ sí gbangba wálíà tí olúkúlùkù àwọn ọmọ ẹgbẹ́ tó tò sẹ́yìn olùdíje tó wù wọ́n, èyí tá a pè ní direct primaries. Lákòókò tí à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo ẹgbẹ́ òṣèlú ó ní wọ́n ti gùn lé ìlànà èyí tó ní ṣe pẹ̀lú bóyá ìfikùnlukùn àbí èyí tó ní ṣe pẹ̀lú direct primary. Wọ́n sì ti mọ gbogbo àwọn ọmọ oyè tí yóò gbé àsíá ẹgbẹ́ wọn. Àmọ́ ní tí àwa fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni wípé àgbékalẹ̀ yìí, ǹjẹ́ ó jẹ́ ìtẹ́wọ́gbà fún wọn bí? Ṣé àgbékalẹ̀ tí wọ́n gùn lé tí wọ́n fi wá ọmọ oyè ẹgbẹ́ wọn yìí, ǹjẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà láàrin wọn? Ìyẹn lákọ̀ọ́kọ́. Ìkejì, ǹjẹ́ ó jẹ́ ìlànà tó ṣe àfihàn ṣíṣe àwárí ìṣèjọba àwa ara wa gẹ́gẹ́ bí àwa aráàlú bí a ti ní lọ́kàn? Eléyìí ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀. A pè àkọlé àkórí ọ̀rọ̀ náà ní ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú, ṣó ṣe ìtẹ́wọ́gbà, ṣé ó sì ṣàfihàn ìṣèjọba àwa ara wa? Àlejò wa, gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti parí ìdìbò abẹ́lé, bóyá eléyìí tí wọ́n fi kùn lukùn nípa rẹ̀ ni o. A gbàdúrà pé níbi tí wọ́n ti ń fi kùn lukùn, ó ṣeé ṣe kí kùn ó máa dùn àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ́
Unnecessary, torí pé gbogbo akọ́lá máa gbé.
Bẹ́ẹ̀ ni. Àti eléyìí tó ní ṣe pẹ̀lú pé a lọ sí gbangba wálíà, àwọn ọmọ ẹgbẹ́ wọ́n tò sẹ́yìn olùdíje tó wù wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìgbésẹ̀ yìí, ṣé ó ṣe ìtẹ́wọ́gbà láàárín àwọn olóṣèlú?
Ẹ ṣé olóòtú. Ìkíní níbẹ̀ ni pé ṣé ohun tó tọ̀nà ni? Tẹ bá rí i pé before now, ta tó rí ọjọ́ bíi mélòó kan báyìí, àwọn máa bẹ̀rẹ̀ sí rí gbogbo orúkọ tí àwọn ẹgbẹ́ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí kó wọn síta. Látòrí orí ààrẹ dé ọmọ ẹgbẹ́ aṣòfin àti gómìnà. So nǹkan tí àwọn ẹgbẹ́ ṣe, tí gbogbo ẹgbẹ́ kankan ṣe ni pé kán pe àwọn ọmọ ẹgbẹ́ wọn jọ, kán jẹ́ kí wọ́n yàn fúnra wọn. Ó tọ̀nà torí pé a lè máa ṣẹgbẹ́ báyìí ta fẹ́ ní adarí, kó bá jẹ́ club, ó tọ̀nà pé kí láàrin ara wa láti máa yan ẹni tó máa ṣe president wa. So ó tọ̀nà pé kí àwa ara wa láàrin ẹgbẹ́ yẹn ká wá ẹni tí ó lè ṣàṣojú wa. Ó jẹ́ club level gan ni, ní ẹgbẹ́ àdúgbò, ẹgbẹ́ kíní kan, a ṣáà máa ń yan àwọn èèyàn pé ṣáà àdúgbò, ṣe pé òun ló kọ́ gbolé àdúgbò, but a ṣáà yan pé ṣáà àdúgbò rí, treasurer rí, PRO rí, kíní kan. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ẹlẹ́gbẹ́ ìṣèlú ìtàn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn náà ní àsìkò pé òkè, gbogbo ọmọ ẹgbẹ́, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká yan àwọn èèyàn tó máa ṣe aṣojú wa o, èyí tó máa ṣe gómìnà, èyí tó máa ṣe assembly, èyí tó máa ṣe senator, èyí tó máa ṣe ààrẹ.
Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe fún ọ ní àǹfààní láti ṣe àwọn wọ̀nyí. So ó tọ̀nà pé kí wọ́n ṣe lè gbogbo ẹgbẹ́ dẹ̀ ti ṣe. So a tẹ̀ dúpẹ́ pé à ń mú ìgbésẹ̀ ni. Mo máa ń sọ̀rọ̀ kan síwájú pé democracy systems, ìṣe ètò Ìṣèjọba ara wa kò ń ṣe nǹkan tí a lè ṣe lọ́dún kan àbọ̀dún 10.
ìṣèjọba àwa ara wa.
Ẹ̀kọ́ kan tó yẹ pé a máa kọ́ títí títí ayérayé ni. Kò ń ṣe nǹkan tá a lè practice ní ọdún 4, ọdún 8 àbọ̀dún 10. Àwọn kan máa ṣe, á ṣe àṣeyọrí lórí ẹ̀, but láti kù díẹ̀ díẹ̀ tó kù yẹn, a ti máa ṣẹlẹ̀ lórí pé báwo la ṣe máa ṣe tó ṣe máa ti dájú ti tẹ́lẹ̀ lọ. So tó da ti tẹ́lẹ̀ lọ, a máa wà títí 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 àfi máa rí òpin ayé. Kò sígbà tó máa kó yẹ pé ibi báyìí ló ṣe da tó. Kò sí pé ibi kan àti débi tẹ́ pé kò sí nǹkan tá a lè ṣe sí. Máa tẹ́ bá ń gbọ́ reform, a máa reform ẹ̀, a máa tún ṣe ni, a máa tún yẹ̀wò pé kì í ó kù díẹ̀ káàtó bíbá, ó yá, ẹ jẹ́ ká ti fi lékun. A lè ti fi lékun kọ́ta tó pé eléyìí ò bá gbà mọ́ mọ́, eléyìí ló ti bá gbà, àti máa yọ kúrò, àti máa fi míì kún.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Tá bá ní ká wo àwọn ẹgbẹ́ òṣèlú tí ó wà ńlẹ̀ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, a máa rí wípé ìṣọwọ́ mú ìwọ ní ìlànà ìṣèjọba àwarawa yìí, ó fẹ́ dàbẹ̀ ni pé ọwọ́ yẹpẹrẹ náà fi mú. Kí dẹ̀ nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? A máa rí wípé lóòótọ́ wọ́n máa ń polongo káàkiri, kódà wọ́n máa ń sọ ní ojúde wípé ìṣèjọba àwarawa o, òun ni o. Ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ló máa ń tẹnu mọ́, ló máa ń tẹpẹlẹ mọ́ ọ̀rọ̀ ìṣèjọba. Àmọ́ tí ó bá ti wá dójú ẹ̀ lásìkò ìdìbò, ó dàbẹ̀ ni pé wọ́n máa ń jù síbì kan ni. Àlejò wa, kí lẹ rí sọ sáàrin yẹn?
Nǹkan tá a máa fi ẹ mọ̀ pé ìgbà kan wà tó sọ pé ká tiẹ̀ máa ṣe ìbò lẹ́ẹ̀bẹ́ bíi pé ká máa ṣe lẹ́ẹ̀kan, especially níbi bí àwọn ààrẹ àti gómìnà, pé ká máa ṣe ní Ká ṣe lọ́kan, ká ṣe lọ́jọ́ kan.
lọ́jọ́ kan. Lọ́jọ́ kan.
Ìpàápàá jùlọ ni pé ká ti wá ṣe bẹ́ẹ̀ bí ọdún 6 tẹ́nìkan lo tẹ́nì ọ̀kan tó lọ, torí pé tó bá ti di àsìkò báyìí, ìṣèjọba máa ń fara pamọ́ síbì kan ni. Ìṣèjọba pé ẹni tó ń ṣèjọba, tó bá yẹ pé ó fẹ́ díje, tí ò tẹ̀ díje gan, tó fẹ́ ṣe, ó máa wà distracted pẹ̀lú òṣèlú. Period òṣèlú yẹn, ó gba pé ká ti jíròrò iṣẹ́ kan láyé ọ̀tọ̀ kan ni. So ó máa ń fọwọ́ aago ìjọba ìṣèjọba, ó máa ń fọwọ́ aago ìṣèjọba sẹ́yìn ní àsìkò ẹ̀, because ibi tó yẹ kí a ti lo wákàtí 4 fún iṣẹ́ ìjọba, iṣẹ́ ìṣèjọba, a máa lo bí wákàtí 2.5 fún iṣẹ́ òṣèlú. So a wá dín ọwọ́ aago sẹ́yìn. So kò sí ní ìgbà yẹn lẹ máa rí period tẹ́ pé gbogbo ìgbà làwọn yẹn wọ́n máa ṣe campaign. Ìgbà yẹn gan, àwọn tó fẹ́ díje tó yẹ kó wà ní ipò, yẹ kó wà ní assembly, yẹ kó máa ṣe, bóyá yẹ kó máa pass bill, á sàpadà lọ sí constituency wọn, á bẹ̀rẹ̀ sí máa sáré pé kí wọ́n lè dìbò fún wọn. So iṣẹ́ tó yẹ kó gbájúmọ́ kò lè gbájúmọ́, sá padà pé kóun fẹ́ ṣe re-election. So àwa ṣiṣẹ́ lé wọ́n sì já gómìnà náà ni, a máa sá káàkiri gbogbo local government pé bóun náà ṣe fẹ́ dáhùn padà sí ipò. So a fi ibi tó ń wọ mọ́tò lọ, tó ń sá lọ yẹn, ìbò ara ẹ̀, iṣẹ́ tó fẹ́ ṣe pé kóun padà lé ká máa sọ̀rọ̀.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ ìlànà ètò ìdìbò tuntun 2026, àwọn ọ̀tọ̀kùlú, àwọn aṣòfin àgbà àti àwọn aṣojúṣòfin ni wọ́n jókòó tí wọ́n kó àwọn ìlànà wọ̀nyí, wọ́n jíròrò lórí rẹ̀, wọ́n sì wáá kọ ọ́ kalẹ̀ tó di òfin. Àmọ́ nígbà tí àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n gùn lé àwọn ìlànà wọ̀nyí, tí wọ́n bẹ̀rẹ̀ sí í lò ó láti ṣe àwárí ọmọ ẹgbẹ́ òṣèlú wọn tí yóò jẹ́ ọmọ oyè tí ó gbé àsíá lábẹ́ ẹgbẹ́ òṣèlú wọn nínú ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027, wọ́n láti rí ẹgbẹ́ òṣèlú Youth Party tó gba ilé ẹjọ́ lọ. Ó ní àjọ elétò ìdìbò kò láṣẹ láti fa gbèǹdéke lé àwọn ìlànà tó ní ṣe pẹ̀lú kíkọ orúkọ ọmọ ẹgbẹ́ sílẹ̀. Ilé ẹjọ́ kan sì dá ẹjọ́ ọ̀hún, ó ní bẹ́ẹ̀ lórí pé àjọ elétò ìdìbò kò láṣẹ lórí rẹ̀. Lórí ẹjọ́ kan náà ní ilé ẹjọ́ mìíràn ló tún sọ pé bẹ́ẹ̀ kọ́, nígbà tí ẹgbẹ́ òṣèlú SDP táwọn náà gbé ẹjọ́ lọ sílé ẹjọ́, ilé ẹjọ́ sọ pé àjọ elétò ìdìbò wọ́n láṣẹ lórí orúkọ kíkọ sílẹ̀ àti gbogbo ìlànà tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò fọ́dún 2026 tó ló ti di òfin. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan wọ́n ti gùn lé àwọn ìlànà yìí láti yan àwọn ọmọ òye wọn. Àmọ́ tí à ń rí nìsín ni pé gbogbo ìgbékalẹ̀ ìlànà tí wọ́n lò láti ṣe Wíwá ọmọ oyè wọn ní àwárí, òun ló dá gbọ́nmi sí omi ò tó sílẹ̀ láàrin wọn. Ẹ dákun, ṣé àwọn ẹgbẹ́ òṣèlú, ṣé wọn ò fẹ́ mọ òṣèlú ṣe gẹ́gẹ́ bí ìlànà òfin?
Wọ́n mọ̀ òṣèlú, ó kàn jẹ́ pé nǹkan tó bá ti tuntun, tó bá jẹ́ tuntun, ó máa ń ṣòro fáwọn èèyàn láti tètè adapt sí. Ẹ mọ̀ pé ìgbà tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn yẹn, òye ibi tó yé wọn dé ni pé tó ṣe ń ṣe tẹ́lẹ̀ ni. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ní 2026 reform, wọ́n ti di òfin. Òfin tó dì ní INEC ń lò báyìí. Ìgbà tó dé, ìgbà tí bá
Ìgbà tó dé lónígbà ń lò.
Ìgbà tó dé lónígbà ń lò. Ìgbà àtijọ́ làwọn fojú wò, wọ́n mọ̀ pé ìgbà ìsìn ẹni ṣé kán forúkọ sílẹ̀ ọmọ ẹgbẹ́, wọ́n ní kẹ́ ẹ máa forúkọ sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ẹ máa nǹkan tó ń sọ yìí kò yàtọ̀ tẹ́lẹ̀. Nǹkan tó kàn fi yàtọ̀ ni pé ayé ti yí padà. À ń sọ̀rọ̀ nípa pé tẹ́ bá fẹ́ submit orúkọ ńsìn, ẹ má submit ẹ̀ manually. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa submit orúkọ, a lè kọ orúkọ ìdílé bíi ẹni tó pé 18 years, a máa kọ orúkọ ẹ̀ sí kìíní pé ọmọ ẹgbẹ́ ni wọ́n. Now INEC ṣe kinní kan, wọ́n ní ẹni tí tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ yín, at least ó yẹ kó ti pé 18 years. Ó yẹ kó ní NIN, kó sọ pé ọmọ Nàìjíríà lòun. So NIN yẹn lè máa fi register ọmọ ẹgbẹ́ yín. NIN tọmọ ẹgbẹ́ yín Àmì ìdánilójú pé ẹni yìí ó jẹ́ ọmọ Nàìjíríà.
Ìyẹn ni àmì ìdánilójú.
Ìkan àkọ́kọ́ nú ẹ̀ nìyẹn. Ó dẹ̀ wà nínú 1999 constitution. Ẹni tá a fẹ́ dìbò fún, ẹni tó fẹ́ dìbò fún ni ó gbọ́dọ̀ jẹ́ ọmọ níbí orílẹ̀-èdè bí.
Orílẹ̀-èdè kan.
So kò yọ kúrò ńbẹ̀. Tó bá sọ pé ọmọ ẹgbẹ́ ẹ kò ní orúkọ ìdá, ó ṣe pé kò ṣe ọmọ ẹgbẹ́ nìyẹn, ó ṣe pé kò ṣe ọmọ Nàìjíríà rere, because gbogbo ọmọ Nàìjíríà ló ti fún ní tipátipá pé gbogbo ara gbọ́dọ̀ ní àmì ìdánimọ̀. Àmì ìdánimọ̀ yìí ni a fi register ẹ sínú ẹgbẹ́ ẹ. Tó bá ti mú àmì ìdánimọ̀ ẹ, ó ti sọ age ẹ, ó ti sọ phone number ẹ, ó ti sọ kí ni gbogbo nǹkan tó need láti tó ti information tó Ìpínlẹ̀ tó ti wá, ó ti sọ sínú server.
Ìpínlẹ̀ tó ti wá. ìlú.
Server yẹn ó wà visible for everybody láti rí, fún INEC o, for everybody láti rí pé kò purọ́. Àwọn upgrade sí ni. À ń sọ pé à ń sọ nípa BVAS ọjọ́ kìíní àná, à ń sọ nígbà tá a bẹ̀rẹ̀ ní tá a sọ pé ká tẹ̀ ká má lọ sí 1993 tá a ṣe election MKO Abiola, torí ìgbà yẹn kò tíì sí àmì ìdánimọ̀ kankan tá a ṣe.
Irọ́.
So ìgbà tá a dẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ṣe option A4, ẹgbẹ́ ẹlẹ́ṣin àti NRC, wọ́n dúró, wọ́n dìbò fún wọn. Ẹgbẹ́ méjì tó wà nìyẹn, 93 nìyẹn. Nígbà tá a kúrò lórí yẹn la bọ́ sí 1999 tá a dìbò Olúṣẹ́gun Ọbásanjọ́. Àwọn yẹn, a rí pé nígbà tá a bẹ̀rẹ̀, a rí pé wọ́n ń jíbò gbé láti ibì kan, a rí pé wọ́n ń tẹ̀ka, ẹnìkan lè tẹ̀ka bíi mẹ́fà.
Mẹ́fà.
Á dà sínú ike, á wá máa kà á, tí ó ṣe pé àwa la a rí pé àwọn èrú yìí ó wà nínú kínní nígbà yẹn. A dẹ̀ wo pé òkè, ẹ jẹ́ ká yọ yẹn kúrò so that a máa, torí a ti wo pé ká tẹ̀ kọ́ ọlọ́pàá síbẹ̀, àwọn tó máa yìnbọn sókè pàpàpà, tó máa lé àwọn èèyàn, tó máa gbé, tí ò ní jẹ́ kí ìbò ibẹ̀ yẹn ṣe kà ń kọ́. So gbogbo ọgbọ́n ìnáwó àwọn òkè àwọn introduce visa BVAS yìí, tíyàn tó dìbò rárá, wàá fi kà síbẹ̀, á sọ pé o ti register, á sọ pé ibi tó wà nìyẹn, á sọ pé wọ́n nìyẹn. Tó bá dẹ̀ ti ń dìbò yìí, ó ti accept yẹ, ó ti record yẹ pé lágbájá lágbájá bá dìbò ń bì. Kò sígbà tó bá gbé kinní yẹn, tó bá gbé visa machine yẹn, tó bá gbé lọ, tó lọ ṣe forensic expert, á rí i pé èèyàn 10 ló accredit níbẹ̀ yẹn. Kò sẹ́ni tó lè kó èèyàn 20 síbẹ̀, torí ó ṣòro pé kí, torí ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìka wa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ọ̀tọ̀ tó bá dẹ̀ tí ìka 10 bá ti wọlé síbẹ̀, á dẹ̀ sọ time. Kò ṣe pé ẹnìkan lè gbé BVAS machine torí pé ìbàdàn bá parí láago 4, tó ní ìbò parí láago 4 o, tó wá di aago 8 alẹ́, tó wá ń fi ìka àwọn ará àdúgbò ẹ̀ tó bẹ̀rẹ̀ sí fi sí, tó ń lọ kìíní yà á sọ time táwọn yẹn náà accredit. So ẹni pé a ti advance sí pé èrú ò síbẹ̀ yẹn mọ́. À ń try láti curb èrú ni. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, a fẹ́ kí kárí ìbò wa kó jẹ́ nǹkan tí àwọn èèyàn lè kà pé àwa 10 la dìbò bíbá, a lè dìbò fún lágbájá. Kò sẹ́pẹ́ a yọ kúrò, kò dẹ̀ nípa fi kún. So ẹni pé à ń súnmọ́ perfection ni àti ìdébẹ̀, but gbogbo ọ̀nà tá a lè lò Náà ni ẹ sọ̀rọ̀ nípa yẹn pé ẹni tó bá máa jọ́mọ ẹgbẹ́ o, fún ẹni olóṣèlú ni, fún ẹni party ni, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti pé 18 years one, torí a ti lò pé a ti lọ underage tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà táwa bẹ̀rẹ̀, a pé gbé 18 years. Nígbà tó ti introduce àtàwà politics, nígbà táwa bẹ̀rẹ̀, wọ́n ti bí àwọn bíi Fúlàní tó yẹ kó kọ́ ọmọ síbẹ̀ ni wọ́n ẹ máa rí underage. Àti rí Nàìjíríà, 12 years, 13 years, 15 years, 16 years, ó tẹ̀ka ààbò, ẹ máa rí wọn ní lórí ìlà tó ń dìbò láyé àtijọ́. Bẹ́ẹ̀ ni bọ́tìgbà tí BVAS dé, kò sí yẹn mọ́.
Kò sí mọ́.
Because ọmọ yẹn ò tí ì pé 18 years, wọn lè register ẹ̀. Ẹni pé àwọn ẹ̀rọ yìí, ó ti ń lé àwọn nǹkan sẹ́yìn pé kákọ̀ máa kó ẹ. So that is it. Tá bá introduce wa sóṣèlú yan bí pé a lè dìbò, a kò lè máa bá wọn lẹ poster, lẹ kíní ni, but àti lágbára ká lọ máa dìbò, pé a kò lè máa bá wọn lẹ poster, ká lọ máa bá wọn ṣe, ká lọ máa ṣe èrò pọ̀ nínú ẹgbẹ́ o, ọwọ́ ṣọwá o, that is gathering. Ìyẹn ni lè ṣe, but tó bá ti di pé ibi ìbò dìbò, ò lè má lè ráyè láti máa dì. So àwọn nǹkan yìí ni reform ti ṣe, yẹn tá a pè ní àtúnṣe.
Àtúnṣe ètò ìdìbò.
Ló ti ṣe. So a dẹ̀ lè kó kù, a máa máa lọ síwájú sí ni, torí pé tá a bá ti ríbi tí ó kù díẹ̀ káàtó sí, a gbọ́dọ̀ túnṣe àtúnṣe láti jẹ́ kí ó ti dá sí. Á fún àwọn èèyàn ní confidence, á fún wọn ní ìfọkàntán pé báwo ni ètò ìṣèlú ṣe ń lọ. Àwọn olóṣèlú mi ò tí ì jí, wọ́n ti ń sùn ni. Yes, wọ́n ti sùn ni, because wọ́n rí i pé reform gbọ́dọ̀ máa wáyé. Ta tó di ọdún 3 sí 4 báyìí, a ti máa gbé ìgbésẹ̀ mi lórí àtúnṣe lórí àwọn èyí tá à ń lò lọ́wọ́ tí ò dáa. Ó di dandan.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun.
Àlejò wa, fún àwọn èsì ńlá láti ẹ̀ ń fún wa lórí ètò lónìí. Ẹ ṣeun púpọ̀. Inú wa dùn sí ibẹ̀ tí bá wa sọ̀rọ̀. Tá bá ní ká ṣe àgbéyẹ̀wò bí ètò ìdìbò abẹ́lé ti lọ ní ìwòye títí gẹ́gẹ́ bí olóṣèlú, ǹjẹ́ ẹ lè sọ wípé ètò ìdìbò abẹ́lé léyìí tí wọ́n ṣẹ̀ ṣe tán yìí gan, ní ìwòye títí yín tí mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin náà wo bí nǹkan ti lọ nínú ẹgbẹ́ òṣèlú tí ẹ wà, ṣé ẹ lè sọ wípé a lè fọkàn tán gbogbo èsì ìdìbò eléyìí tó wáyé?
Rárá o, a lè fọkàn tán gbogbo ẹ̀.
Kí ló fà á?
Kò sí perfection bẹ́ẹ̀.
Ẹ ń sọ ń sìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn. Lóòótọ́, a mọ̀ pé a sì ń súnmọ́ wípé kí a débi tá ń lọ ni, àmọ́ pẹ̀lú nǹkan tí ẹ rí, kí ni àwọn kùdìẹ̀kudiẹ tẹ̀yin rí?
Kùdìẹ̀kudiẹ bẹ̀ ni pé àwọn èèyàn wa aláti jẹ́ olóòótọ́ síra wa. Ìkíní níbẹ̀ ni pé gbogbo wa kọ́ la máa dépò yìí lẹ́ẹ̀kan náà. A lè débẹ̀ o, but nípele nípele ni.
Nípele nípele.
Nípele ni. Tí Tinubu bá ní sùúrù, tí Buhari lọ, ó lè má lè débẹ̀ ní yìí tó wà yìí. Ó bá ní sùúrù kẹ́nìkan lọ, tẹ́nìkan bá lọ, á ti lè kó lè kàn wọ́n náà lọ́la tó bá ti ní sùúrù. Ṣé wàá rí i pé àìní sùúrù wa, ó máa ń fa pé ká máa lo ọgbọ́n màgòmágó, màgòmágó, ká wá ọ̀nà, oríṣiríṣi ọ̀nà, ká ṣáà bà nǹkan tó dáa jẹ́. Now, wọ́n ní a fẹ́ ṣe, wọ́n ní a fẹ́ dìbò, wọ́n ní kí INEC kó ká àwọn èèyàn tó wà ńbẹ̀. Àwọn kan á ti lọ manufacture INEC míì.
Ha! Ibo náà ti rí un?
Àtòtọ́ ìgbà tó bá rí pé kò sùtù, wọn á wá ọgbọ́n. Ṣèbí a sọ nípa pé wọ́n jíbò gbélé ayé 1999, 2003.
Ẹ sọ bẹ́ẹ̀.
A sọ pé wọ́n ń gbé ìbò ojú wa ni. A sọ pé ìgbà táwọn ọmọ ọ̀tá fẹ́ pé free hall ni, ó dà pé àwọn gidi, àwọn ọmọ ọ̀tá wá bá á jí ìbò táwọn èèyàn ti dì, wọ́n rí pé agbègbè yẹn nìkan ló wọlé bẹ̀, á jí gbé lọ. Ẹ̀hẹ́n, á sì àwọn kan á dẹ̀ gbé, á sì máa turn print ẹnìkan, èmi ìgbà lo èkùrọ́, a máa fi a máa sí ballot paper.
Wọ́n máa fi tẹ́.
Ayé ìgbà yẹn ti lọ. Àdúpẹ́. Ayé ìsìn, nǹkan tá à ń sọ ni pé ọgbọ́n tí wọ́n lò ń gbà yẹn náà ọ̀ tí ì mú kúrò. Àwọn èké pé ká wá, ẹ máa rí bòbí tẹ́ pọ́n máa ka àwọn ẹni tó dìbò, wọ́n máa ka 10, ẹni akọ́ṣadé fò lọ síbi 100.
Ha! Látòrí 10 wá bọ́ sórí 100.
100 tó kó tó wà lè jẹ́ ọ̀dọ̀ ẹ fẹ́ pé kíkí ní ìdá so gbogbo àwọn àríkèrèkè táwọn olóṣèlú ń ṣe nìyẹn. So but ní fúngbà yìí tó sọ pé àwọn máa súnmọ́ pé perfection ni, àwọn máa súnmọ́ pé ká get it right, pé ká má orú yẹn tó ń dìbò yẹn, tó bá yá, àwọn ẹ̀gán máa wọ́n lè máa lo BVAS ní ìbò abẹ́lé party.
Party. Nígbà tó bá yá.
Báwo bá yá, torí pé a ti mọ ọmọ ẹgbẹ́ pé APC báyìí, wọ́n lọ bí 12 million, 12 point something million members. Wọ́n lè sọ pé okay o, ètò ìdìbò, okay, àwọn èèyàn wọ́n gbọ́ yẹn lo BVAS Ṣe bá ń dìbò nationwide, ẹ lo BVAS, ẹ lo BVAS fún àwọn ọmọ ẹgbẹ́. Ẹ jẹ́ ká mọ true winners. Ẹ jẹ́ kó ká kó lọ ṣiṣẹ́. Ẹ mọ̀ pé ìyẹn sì báyìí, kò ní sí pé ẹnìkan ka 10, ó ní 100, ó kàn fi òdo sí ẹ̀yìn
ẹ̀yìn 10.
Yeah.
Tó bá di 100. So adé ìrórú ẹ̀ ara àwọn tó kọ́ máa turn, a máa turn, a máa show videos pé àwọn. So these are things that ibi tí wọ́n sọ pé díẹ̀díẹ̀ ni perfection ẹ̀ máa wá. So ẹlòmíì á sọ pé ah, wọ́n sì ibi tó bá popular sí wọn náà wàá ṣòjòrò mẹ́. Ibi tó bá popular sí ló máa dàbí pé wọ́n rẹ́ ẹ jẹ́. Tó bọ̀ tí wọ́n bá popular bí kan orú òjò ìwà wọ̀gán wà dọ́gbọ́n ẹ̀. Ọ̀gá tẹ ẹ̀kọ́ ẹ̀fẹ̀ odò tó bá gbé 20 lónìí, àní ẹ̀fọ́ odò kan sí títì ẹ̀, ṣèbí yẹn 10, ó fún odò kan sí títì ìwọ two 20 ní tiwà lẹ́fọ̀ odò kan sí ayé 200 àbí ẹ̀ tó wà ẹni tó gbé result 10 wá tó pè ní 100 àti wọn tó gbé result 20 wá tó pè ní 200.
200.
Ṣé ẹ ṣe ayé ẹ?
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká wo èyí tó ní ṣe pẹ̀lú ìbáraẹnilàjà láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà lẹ́yìn tí ìdìbò abẹ́lé tó ti Parí.
tó ti parí.
Wọ́n sọ pé ẹni tí nǹkan ò bá tẹ́ lọ́rùn àbí bí nǹkan ṣe ń lọ, wọ́n ní ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti rí sí awuyewuye tó bá jẹyọ lẹ́yìn ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú kankan pé kí wọ́n wá kọ̀wé sí ọ̀dọ̀ wọn. Ìbéèrè mi ni wípé ṣé ẹ rò wípé ìlànà yìí, ṣé ẹ rò wípé àwọn tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ wọn ó tẹ̀lé?
Ó di dandan kán tẹ̀lé. Kò sí kankan. Ẹ mọ̀ pé ẹgbẹ́, àwọn kan máa ń wò pé ah, a gbọ́dọ̀ mú, ó dàbí òfin ni. Òfin ó jù wá lọ. Tòótọ́ àwa lọ ṣe, àwa la ṣòfin, but tá a ṣe ṣòfin yẹn, a make sure pé òfin yẹn gbọ́dọ̀ jù wá lọ, torí pé tí ò bá jù wá lọ, kò sẹ́ni tí a máa bẹ̀rù. Kò sẹ́ni tá a máa bẹ̀rù. Kò sí nǹkan kan tó máa jẹ́ ká máa ṣì wà wù. Òfin ló máa jẹ́ ká wà wọ́n bù, ká wò pé ah, tí máa ṣe kíní, wọ́n dẹ̀ máa dá mi lẹ́bi ńbẹ̀, jẹ́ kí n má ṣe. Tí ò bá sí yẹn, tí ò bá pò òfin ò jù wá lọ ni, a máa ṣe nǹkan, a máa ṣe ní àṣegbé.
Lámọ̀rí àlàyé yìí, a rí àwọn tó ti wáyé ní eléyìí tó ní ṣe pẹ̀lú bí àwọn gómìnà tí ó jẹ́ pé àwọn ni wọ́n fa ìlànà ètò abẹ́lé àti ìfikùnlukùn ni wọ́n fà á lé wọn lọ́wọ́ níbẹ̀rẹ̀, kó tó di pé wọ́n wá wò pé ó ti ń bọ́ sí ìfi apá jánu, tí wọ́n sọ pé rárá, ẹ má lo ìfikùnlukùn mọ́, ẹ bọ́ sí gbangba wálíà. Nígbà tí wọ́n tún bọ́ sí gbangba wálíà náà, ó tún dàbí ẹni pé ọwọ́ àwọn gómìnà ó sì wà ń bẹ̀. Ṣé ní bí gómìnà tó jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú fún ìpínlẹ̀ tí ọwọ́ rẹ̀ sì wà nínú pé ẹni tí ó wù mí nì, eléyìí ò wù mí, ẹni tí mo fẹ́ nì, mi ò fẹ́ eléyìí, kí lẹ ṣe rò pé ọ̀rọ̀ náà yóò ṣe rí nígbà tí àwọn èsì bá bẹ̀rẹ̀ sí jáde, tí àwọn aráàlú sì mọ̀ pé kì í sapá ibi tá a gbà lọ nìyí, eléyìí kọ́ apá ibi tá a gbà lọ kọ́ yìí? Kí lẹ rò pé eléyìí ó bì í?
Tòótọ́, àwọn gómìnà ti fún wọn lágbára pé kán lọ bá àwọn èèyàn wọn sọ̀rọ̀, torí pé àwọn ni bàbá ibi tí wọ́n ń darí. But a rí àwọn ẹgbẹ́ mi náà tí wọ́n sí ní good pẹ̀lú gómìnà wọn. So ó fà á pé kí gómìnà lè mú ẹlòmíì láti agbègbè tán ti wá. Tá bá wá rí ọmọ ẹgbẹ́ tí ò wọlé, tí gómìnà ò yàn, gẹ́gẹ́ bí nǹkan tí a rí, tó lọ bá national, tó lọ bá wọn pé nǹkan bá bá ìṣẹ̀lẹ̀, tó dẹ̀ sọ pé okay o, àti set up àwọn committee tí wọ́n máa bá tó máa rí sí ohun tí ẹ bá gbé bọ̀. Tá bá rí nǹkan tí ó ṣe díẹ̀ káàtó, a máa yọ.
Awuyewuye tó wáyé.
Àwa ní ká wá ní sùúrù, ká wo nǹkan tí ìgbìmọ̀ àwọn yẹn fẹ́ ṣe, torí pé wọ́n lè gbé sẹ́yìn gómìnà, wọ́n lè gbé sẹ́yìn àwọn tìbí náà, but wọ́n gbọ́dọ̀ wá ọgbọ́n tó máa fi balance ẹ̀ ni. Torí ẹ̀ o máa ń sọ̀rọ̀ kan pé òṣèlú, ipò pọ̀ ńbẹ̀. Ipò pọ̀ ńbẹ̀. O lè máa dùn pé kò fẹ́ ṣe senator, kò fẹ́ ṣe gómìnà, wọ́n ní máa bọ̀, jẹ́ kí àbúrò ẹ̀ ṣe, jẹ́ kí ẹ̀gbọ́n ẹ̀ ṣe. Ó nídìí. A rí dáadáa ní Èkó.
Àṣàrí àwọn èèyàn tó step down fún Hamzat, àbí?
Bẹ́ẹ̀.
Kò yẹ pé wọn capable, kò yẹ pé wọn competent. Consensus kan tá a rí nìyẹn. A rí pé wọ́n ní kán jẹ́ kó ṣe, káwọn náà kán ní sùúrù. Kò ṣe pé wọ́n lè fún ní kankan. Ẹlòmíì máa fún ní minister appointment.
Lára wọn ni Ọbaṣá tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin tìpínlẹ̀ Èkó.
abẹnugan wọ́n ti wọ́n sọ pé Èkó náà ní interest, ó ti wò pé àwọn ti pẹ́ lórí àwọn ní wọ́n ti ní sùúrù Ọbaṣá. So ìyẹn ò sọ pé kó wá máa sọ pé òun ò ṣe kíní, torí pé ìwọ kọ́ ló máa dìbò fúnra ẹ̀. Nǹkan tá yẹ ká mọ̀ pé ká máa fi ẹgbẹ́ sókè tó tọ́, àwa la dá ẹgbẹ́ sílẹ̀, but ẹ má jẹ́ ká rí ẹgbẹ́ yẹn bíi pé kò jámọ́ kankan. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí rí i pé ẹgbẹ́ ò jámọ́ kankan, ó jẹ́ pé ọkọ̀ tó fẹ́ wà wá débi ògo bí adé afẹ́ dé yẹn, ó jẹ́ pé láti fojú tẹ́ńbẹ́lú yẹn.
Àbí o láti fojú tẹ́ńbẹ́lú yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni, because ó dìgbà tó bá máa bẹ̀rẹ̀ sí rí i pé party yìí ó yẹ kó wà supreme, tó ṣe wà supreme ní other countries, torí ẹ̀ mọ̀ tó pa àti ìdébẹ̀ ẹ rí i pé àwọn àmì ìbá kan máa ń fò bí ẹyẹ kiri ni. A máa sọ pé party, but tá a bá ti débi pé a ti rí i pé bóyá ẹyẹ ni wọ́n sọ pé kò nílé lọ́jọ́ tá a sọ̀rọ̀ tí ọmọ Hasan tó sọ pé ẹyẹ gan nílé pé ikùn ikùn ni ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ nílé.
So ọ̀rọ̀ ni ẹ̀hẹ́n pé ọ̀rọ̀. So a jẹ́ ká ní sùúrù, ká build party. Gbogbo system yìí la lè fi sínú party systems wa. Mechanism ó wà ní parties. There is a lot of rooms that can be developed in the party. Tàbá nǹkan tó wà kọ́kọ́ ṣe ní party ni gbàtà àwọn Bọ́lá Ìgè tó ń gbé PDP dé ńgbà yẹn, ideology báwo ni vision party, wọ́n gbé PDP, wọ́n gbé jáde torí ọmọwé làwọn. Wọ́n ní òkè, ẹ jẹ́ ẹ design ní party fún wa. Wọ́n design ẹ̀, wọ́n hijack àwọn náà ti pa ìgbà náà, wọ́n fi padà tó ń padà lọ sí AD. So but ìgbà tó ń rí i pé blueprint party lélẹ̀, ibi táwọn ṣe dé nìyẹn. Àwọn kan ló sì máa jókòó pé òkè, ẹ jẹ́ ká fi eléyìí kún, ẹ jẹ́ ká yọ eléyìí kúrò, eléyìí ti wà dated, eléyìí ló yẹ ká máa lò ó sìn. Nínú ẹ̀ àwọn máa ṣàtúnṣe èyí party wọn máa fi grow, lá máa fi jẹ́ ìka, á jẹ́ strong formidable party. Tá a bá sọ pé party ti last fún 40 years, 50 years, 100 years, ó dẹ̀ ń produce àwọn calibers of people tó wà nínú party yẹn. Ó sọ pé àwọn tó ń wà party yẹn, wọ́n ń ṣiṣẹ́ lórí mechanisms as in àtúnṣe. Wọ́n rí engineer, wọ́n yọ, wọ́n fi ibi tí oil grease yẹ kó wà, wọ́n fi grease síbẹ̀. Kò jẹ́ kí àwọn èèyàn máa rí wọ́n ríra wọn pé òkè ẹ̀ máa débẹ̀. Èmi ṣèbí sọ bá sọ mo ṣe léni, tó bá dọ̀là máa di commissioner, ṣèbí PA mo ṣe léni, tó bá dọ̀là máa di kíní kan. So tí èèyàn ṣe lè máa grow nìyẹn. Kò sẹ́ni kankan tó lè sọ pé òun dé, òun fẹ́ outgrow party, pé màá ti lọ dá party mi lẹ̀.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ Ẹ ṣeun.
Okay. Ẹ lọ, ẹ lọ.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká wo ìlànà kan tó jẹ́ pé ó dàbí ẹ pé ó ṣe àjòjì tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Rivers. Ní ìpínlẹ̀ Rivers, ó ní wọ́n ti sọ pé ìlànà kan wà tí wọ́n gùn lé, ìyẹn àwọn olóṣèlú tó wà ńbẹ̀, wọ́n pè ní ìlànà tí Òṣùmàrè, àbí bẹ́ẹ̀ kọ́, Rainbow Coalition. Ẹ jọ̀ọ́, ṣé ara ìṣèjọ ara ẹni tí a ń pè ní ìṣèjọba àwa ara wa náà ni wọ́n bá débẹ̀ ni, àbí torí pé kí àsọyé àgbọ́ ìgbọ́ra ẹni yé fún ìtẹ̀síwájú kó lè wáyé, ṣé òun náà ni wọ́n bá dé bí nǹkan ṣe ń lọ ní ìpínlẹ̀ Rivers? Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹ ti tó ní ìmọ̀ tó jinlẹ̀ lórí ọ̀rọ̀ òṣèlú, ihun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Rivers nísìnyí, ṣé ara òṣèlú tuntun ni?
Ó lè ṣe, ó ti wà tipẹ́, ó ti wà tipẹ́, ó ti wà tipẹ́. Ó dàbí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mo ní ẹni tó bá mi wá sọ pé ah, ó ní àwọn Greeks, mo ní gbogbo sí nǹkan tó ṣẹlẹ̀ ní Greece, láyé Greece, láyé àwọn Greek, 18, 16, 17, 30 kà nínú ìwé Aristotle, Plato, Socrates, àti kà ó ń ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀. Ó kọ̀ yẹ pé níta ṣe ká yà practicalize àti practicalize ẹ̀ ń sìn ló ṣe wà ń rí wa. In game of politics, we call it winner game ni. Òṣèlú ayò ni, but ó wá ayò yẹn yàtọ̀, ó yàtọ̀, kò ṣe football o.
Bẹ́ẹ̀ni, ó yé wa.
Ó yàtọ̀. Ayò tá à ń sọ tá a mo lè lo ìyẹn táwọn fi kọ́ àwa ò ní chess, but a lè lo ayò ọlọ́pọ́n. Èwo lọ́pọ̀ lọ́lọ́pọ́n? Draft. Ẹ mọ̀ pé draft, a máa fún yàn jẹ. Tẹ máa ń play ayò ọlọ́pọ́n, ẹ máa fún yàn jẹ. Àwọn tó fún yàn, àwọn tó báyìí pé ènìyàn ni wọ́n nínú, a máa pè nínú chess game, a máa pè ní pawn.
Wàá mú kúrò, ó ti jẹ yẹn kúrò nìyẹn. But ẹni tí nǹkan tó ń wá yẹn, ó mọ nǹkan tó ń wá, but ó máa sacrifice àwọn kankan. Yes, ẹ ṣáà máa rí wọn máa tì á tì sí wa tì ẹ bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni Yorùbá ń pè ní jẹ́ kí n jẹ ni.
Jẹ́ kí n jẹ ní.
Ló ń jẹ́ kọ́yọ̀ ọlọ́pọ́n dùn.
Olójẹ́ kó dùn ún. So kò sí táyé lè ṣe tẹ́ bá ṣe coalition rainbow tẹ́ sọ yẹn, that is option winners ni. Àwọn èèyàn wò pé, ah, kí là ń jà lé lórí? Ṣé bí a fẹ́ kí Rivers dá ni? Ok, tí Rivers bá máa jà, ṣé tá a bá jà, ṣé àwọn yóò ní máa jẹ lọ ṣá?
Àbí?
Táwa kọ̀ tí tá káwọ́ lọ́wọ́ ká máa wòran, ṣáwa náà lè jẹ lọ tá a bá farapọ̀ mọ́ àwọn people yìí, tá a bá darapọ̀ mọ́ wọn? Ṣé ó ṣọ̀ fún wa ká lọ rúra ara wa wò pé ṣá lè nà wọ́n ṣá? Wọ́n wà lè wò pé àtòtọ́ dẹ̀ ní a lè nà àwọn people yìí o. Tòótọ́ a lè gba local government bíi méjì mẹ́ta, but ṣá lè nà wọ́n, ṣá lè nà wọ́n? Ok, kí ni best option wa? Àwọn people yìí náà máa dà á lẹ́wọ̀n. Ok, àwọn people yìí, tá bá ní ká dàrú, tòótọ́ a lè nà wọ́n o, but wọ́n máa dà wá lágbónú níbi àwọn ibì kankan. Wọ́n dà wá lágbo. Ok, kí la lè ṣe? Jẹ́ ká fà wọ́n mọ́ra, jẹ́ ká fún wọn ní nǹkan kan ó tó yí, ó tó pín. Àwọn náà máa pè é kí ẹ má bọ̀ o. Tá bá ti mú gómìnà, ẹ mú igbákejì gómìnà. Àwọn náà máa wọ́n lè kùn lọ. Secretary la fẹ́ o, a fẹ́ igbákejì o function o. Secretary la fẹ́ o. Ok, a fún secretary. Ẹ̀yin kan, kí lẹ fẹ́? Coalition kò lè wọ́n ṣe ní party, wọ́n ṣe ní ẹgbẹ́ APC yìí.
Ìfọwọ́bọwọ́.
Ìfọwọ́ wọ́n ṣe ní ẹgbẹ́ APC. APC gbà tó fẹ́ collate ní àwọn Buhari, wọ́n wá pẹ̀lú CPC, wọ́n wá pẹ̀lú Democratic kí ni party before South West tẹ́lẹ̀ tẹ́lẹ̀, AD.
Bẹ́ẹ̀ni, AD, CAC.
AC, wọ́n join àwọn PDP, wọ́n join ní wọn. APGA ó join ní wọn. Ibẹ̀ láti ní àti rí Ngige tó fi join wọn. Wow, wọ́n wá wò pé kí la fẹ́ fáwọn ilé ẹlòmíì. Ọ̀ni Bukola Saraki, ó jẹ́ alága ẹgbẹ́ PDP, ó sọ pé kàlàkàlà pé òun o, senate president òun fẹ́ gbà nínú Ìfọwọ́sowọ́pọ̀ ó dẹ̀ bá wọn jà débẹ̀.
Nínú ìfọwọ́sowọ́pọ̀ yìí o. Nínú ìfọwọ́bọwọ́ yìí o.
Bíbọ̀ wọn bá wọn jà débẹ̀ tó ti ń ṣe sọ́yìn fún ààrẹ Buhari gbà ló ti ń ṣe títí ẹ̀ pé kó má bá wọn yíò lágbèdànù. Wọ́n fàjà bọ̀tọ̀ wò pé àjọṣe pátì ni òun dẹ̀ fẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ó ṣe ààrẹ fún ìgbìmọ̀ gbà yẹn.
Ilé ìgbìmọ̀ àgbà.
Lára ẹ̀ ni lára láti rí Amaechi tó ṣe mínísítà Yes, àwọn tó ṣiṣẹ́ kò ṣàjòjì, àwọn tó ṣiṣẹ́ fún APC nìyẹn.
Fún ìgbòkègbodò ọkọ̀.
Wọ́n dẹ̀ sì wà lẹ́gbẹ́ PDP ńgbà yẹn tó fi sọ pé òkè àwọn fẹ́ pull out, àwọn fẹ́ lọ ṣiṣẹ́ yìí. So win-win ni, win-win ni. Wọ́n lè wà lẹ́gbẹ́ PDP, kọ́ ṣiṣẹ́ fún PDP kí PDP wọlé, kọ́ má rí mínísítà gbà. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ síbòmí báyìí. Èyí tó gba mínísítà gba mínísítà, èyí tó gba senate president gba senate president láàrin wọn bẹ̀ yẹn. So gbogbo ẹ̀
Èyí tó gba speaker.
Èyí tó gba speaker gba speaker.
Tambuwa, ó gba speaker.
Tambuwa Ó gba speaker.
Láti PDP ọ̀hún.
Láti PDP. So kò ń ṣe àjòjì tó bá sọ pé a bá rí coalition of rainbow, ọkọ̀ ní terminologies, nǹkan tó kàn pé ẹgbẹ́ kíní kankan.
Orúkọ tó ń pè Súná tó ń fún.
Orúkọ tó pè ló yàtọ̀. Súná tó fún, ẹ ṣe olóòtú.
Tó fún súná.
Súná tó fún orúkọ eléyìí pè tiẹ̀ ní Rivers, ó lè pè lórí tó lè ti pè.
Òṣùmàrè náà gbé.
Òṣùmàrè tí wọ́n báyìí pé àkọ́kúra wa jọ o.
Àbí o.
A ní ẹni tá a fẹ́ tẹ̀lé lélẹ́yìí. Wọ́n ti ìjọba òfin democracy ó fàyè gbà á.
Ó fàyè gbà á.
Ṣé àwọn aráàlú ṣe lérò pé òye yìí ó hàn sí àwọn aráàlú?
Aráàlú is part of àwọn tó ń ṣèlú. Ṣé kàn ṣaráàlú ni?
Àwọn ará ìlú ló ń ṣèlú.
Aráàlú ló ń ṣèlú. Kò ṣe pé ọ̀ yàtọ̀. Àwọn táwọn àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn màmí wa, àwọn dádì wa, àwọn ló wà ń bẹ́ẹ̀. A lọ kó ará Oǹdó lọ sí Rivers báyìí, sọ pé kí wọ́n lọ bá wọn ṣe. A kó ará Ọ̀yọ́ pé ẹ máa bọ̀ lórí Rivers o, ẹ wá máa bá wọn ṣèlú. Irọ́, àwọn Rivers kankan ló wù. Nǹkan bá lè ti wù wọ́n la máa bá wọn ṣe.
Nínú ọ̀rọ̀ tí Mínísítà Wike fi léde, ó ní ní ìsinyìí o, àwọn ti yanjú gbogbo gbódò róṣọ tó wà nípínlẹ̀ Rivers, àwọn sì ti fọkàn sí ibi táwọn ń lọ. Ó ní àwọn ò ní fi àyè gba olóṣèlú kankan láti ìta tí yóò wá kọwọ́ bọ òṣèlú ìpínlẹ̀ Rivers. Ṣé ìṣèlú àwa ara wa náà sì ni?
Nǹkan tí Mínísítà Wike ń ṣe ni pé ẹ mọ̀ pé Kò ṣe pé gbogbo ẹgbẹ́ náà ló di Rainbow Coalition tẹ́ ń sọ yìí o. But But àwọn ẹgbẹ́ tó
Ó dà pé ẹgbẹ́ mẹ́rin náà. APC, PDP, Labour àti ẹgbẹ́ kan náà ṣe kẹrin.
Ṣé wàá rí àwọn ẹgbẹ́ yẹn, ó ti rí strength wọn. Ó ti rí pé àwọn ilé ìta bá lè mú àwọn ilé kún wa, ó possible pé a ní 70% vote tá a fẹ́ dì. Winning chances ni olóṣèlú. You have to be mathematics in politics. Ó gbọ́dọ̀ rò pé báwo ló fẹ́ mú méjì tó fẹ́ papọ̀ tó máa fi di mẹ́ta. Ó ti wò ó pé ibi tágbára ẹ̀ dé, ó wò pé òun need àwọn ilé láti jẹun para. Ó dẹ̀ máa fún ọ ní nǹkan kan tó wà tangible. Àwọn ẹgbẹ́ yẹn sì wọ́n lè sọ pé kọmíṣánná tó bá ṣe gómìnà tó o, kọmíṣánná márùn-ún máa wá láti inú ẹgbẹ́ yín, ẹ̀yin lẹ máa mọ́ ọmọ oyè síbí. Àfi wọ́n fi papọ̀, á lè jẹ́ kí inú wọn dùn. Ó lè sọ pé ẹ nínú secretary, deputy governor kan mú kan nínú aṣòfin gan tó fẹ́ yàn, á sọ pé òkè nínú àwọn aṣòfin yìí o, ẹ mú elé, ẹ mélè, ẹ mélè, èyí àwọn náà lè ṣiṣẹ́ sí ibẹ̀. Ẹni tó ń dùn láàrin ara ẹ̀ gan lè máa sọ pé òun fẹ́ ṣe gómìnà Rivers State. Wọ́n sọ pé à má ṣe gómìnà, jẹ́ ká fún ẹ ní ibi báyìí tí wọn náà máa fi gbéra. Á dẹ̀ wò pé tóun bá dẹ̀ jáde, òun lè lose o, òun lè má lè wọlé, pé tòótọ́ òun wà lẹ́gbẹ̀ẹ́ Labour, but ṣé Labour lè win ní? Ó lè ní 70% or 60% vote ní Rivers. Àwọn pé òun possible òun tó bá fi pẹ̀lú àwọn èèyàn yìí, òun lè má wọlé, but òun á ti fi ibẹ̀ yẹn bẹ̀rẹ̀. Á dẹ̀ ní sense of belonging, a ní sense of belonging, àbí wà lórí Yorùbá ṣe pé ibẹ̀ a ní sense of Òun wà láàárín àwọn tó ń ṣèlú.
A ṣàmọ̀ pé òun wà.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, ẹ kú ohùn látẹ̀kan. Ó dáa nísìnyí pẹ̀lú gbogbo àlàyé tí ẹ ti ṣe fún wa táwọn ará ilé ti ń gbádùn yín látẹ̀kan. Ìbéèrè tèmi tí mo fẹ́ wá bí yín sìn, òun ló dá lórí àwọn tí ó jẹ́ bí a lè sọ pé wọ́n fìdí rẹmi, àmọ́ àwọn tí wọn ò débẹ̀ nínú ètò ìdìbò abẹ́lé tí wọ́n ń ṣe tán yìí.
Abẹ́lé tán ṣe.
Irú àwọn wọ̀nyẹn báyìí, alákọ̀ọ́kọ́ lákọ̀ọ́kọ́ ná, ṣé ká sọ wípé ó ní bákan bó ṣe jẹ́ ni? Bóyá torí bí a ti ń wò báyìí tó jẹ́ pé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ gbogbo lórí owó náà ni, lórí owó náà ni. Ṣé ká kúkú sọ wípé owó ló fà á tí wọ́n fi débẹ̀? Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tí wọ́n gbégbá orókè nínú ìdìbò abẹ́lé, tí wọ́n bá wá fìdí rẹmi nínú ìdìbò àpapọ̀, bó ní ká ti pè yẹn náà sí?
Ẹ ṣé olóòtú, mo fẹ́ jẹ́ kí kíní kan yé wa o. Kò sí ẹgbẹ́ kan tó máa gbé ọmọ oyè tí ò lè wọlé, tí kò popular, tó máa gbélé pé kí wọ́n lọ dìbò fún un. Ẹ mọ̀ pé kò ṣe ẹgbẹ́ tí ẹnìkan ló fẹ́ dìbò fún. So tẹ bá ní ẹ òun wọlé, òun wọlé, ṣé tá bá gbé yẹn lẹ̀, ṣó tó gbangba sùn lọ yẹ? Tá yọwọ́ wa, tá sọ pé à lágbájá, ṣó o ti ṣé orúkọ ẹ, iṣẹ́ tó ti ṣe, tó ní ìfọ̀n, tó lè kanna, tó lè wọlé.
Táwọn aráàlú mọ̀ ẹ́.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ló jáde bẹ́ẹ̀ tó hàn ní agbára tó yẹn.
A jẹ́ pé àbùdá kan tó gbọ́dọ̀ ní ni pé wọ́n gbọ́dọ̀ jẹ́ gbajúgbajà àbí ẹni tí àwọn ará ìlú mọ̀.
Àwọn tó bá jẹ́ gbajúgbajà tó lè wọlé, á dára ẹ̀ lójú, ẹgbẹ́ gan ò ní lè fi ṣeré.
Ẹgbẹ́ ò ní lè kóyán ẹ̀ kéré.
Kò lè kó yẹn kéré. Kò sí. Ẹ wo ìgbé tá a di last, wọ́n sọ̀rọ̀ nípa gbogbo àwọn ọmọ òye tó jáde ní APC. Ẹ sọ̀rọ̀ nípa owó lẹ́ẹ̀kan. Tòótọ́, Jagaban lówó, àwọn tó lówó wọ́n pọ̀. Kò dẹ̀ sẹ́ni tó jáde nígbà yẹn tí ò lówó. Amaechi ó lówó tiẹ̀, Dr. Professor Ọ̀ṣínbàjò ó lówó tiẹ̀, but wọ́n wò pé orúkọ wo ló rinlẹ̀ jù
Orúkọ tó rinlẹ̀ jù.
tó ti ṣòṣèlú, tí ó lè penetrate, because tá a bá gbèyàn sílẹ̀ tí ò bá lè penetrate, tí ò lè win Àtíkù, tí ò lè win ní Kwankwaso, tí ò lè win ní Obi, kí wá ní kí lẹ̀ ń gbèyàn sílẹ̀ fún?
Dójú àmì.
So ẹ gbọ́dọ̀ wò pé àwọn tá a fẹ́ bá díje, the best athlete wà dà, the best option wà dà. Ẹ mọ̀, ó dà pé tá a bá fẹ́ lọ compete ní nínú school, gbogbo ara ń sáré nínú ní transport, blue house, yellow house, gàgàgàgàgàgà bọ̀ láàrin school, tá a bá wúra wa pé àà ẹni yìí ló lè sáré jù, tá a bá fẹ́ lọ sí inter sport.
Títa.
Ẹni tó mọ̀ ṣe jù nínú ilé yẹn.
Agbọ̀dọ̀ mú dání.
Máa mú dání.
Agbọ̀dọ̀ wojú pé torí pé ó ti wà ní greenhouse pé kò ń ṣèyẹn wa pé àkórí ẹ̀ tá bá ti lọ ṣe mistake, tá lọ gbé òjò bá jà yà á gbòdo bọ̀ nígbà tá a bá ń bọ̀. Ó sì ní ìta gbangba gbangba làṣà tà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbà tó bá sáré, àwọn èèyàn á rí pé ó lè compete. Ó lè compete with heavy weight. It's same thing applicable to everything that we are doing. Sport tá à ń ṣe ní báyìí, àwọn tó bá lè sáré jù la máa mú pé eléyìí, ẹ jẹ́ kó lọ represent wa, pé ọkàn wa tọ́ sí. Bẹ́ẹ̀ nínú ẹgbẹ́, tá a bá wọ pé àwọn fẹ́ jáde, fẹ́ jáde, fẹ́ jáde, kó tọ́ gbogbo àlè, ó ní right, ó ní civil right láti jáde, láti sọ pé àmọ́ fẹ́ jáde. But ṣé o lè, tá a bá gbé ẹ pẹ̀lú ẹni tó fẹ́ gbé lọ́dọ̀ tí wọ́n wá, ṣé o fi pé o lè wọlé?
Àbí?
That is the question mark. Kò yẹ pé owó tó fẹ́ ná, o lè náwó kówó ẹ̀ ojú tó wò. Ó máa níbi tó ojú máa tọwọ́ dè. Kò yẹ pé mo lówó, mo lówó, mo lówó. Ṣé o ti ṣiṣẹ́ before now, tó ti ṣiṣẹ́ pé àwọn èèyàn ti mọ̀ ẹ́ ní agbègbè ẹ pé à tó tẹ jáde ní tó sọ pé ní tó fẹ́ bẹ̀rẹ̀ zero party, pé o kàn jáde as a candidate, pé àwọn èèyàn wà á ní èrò lórúkọ ara ti tiẹ̀.
lórúkọ ara tiẹ̀.
Personality ẹ gbọ́dọ̀ lè tell, working personality ẹ gbọ́dọ̀ lè tell. Nǹkan tí party ń dúró lé lórí nìyẹn o. Àwọn kan tó ń finú jánu, tó fi kún jánu, wọ́n máa wò pé èèyàn mélòó, iṣẹ́ mélòó ló ti ṣe. These are criteria tó máa jẹ́ lómi. Tó bá sọ pé àkìlẹ̀ tó fi já ilé wa ní iṣẹ́ ló ti ṣe. Ẹ̀ sọ Hamzat, bàbá Hamzat ó lórúkọ, àwọn pedigree làwọn èèyàn ń wò. Kí ni o ti ṣe? Tó o bá ti ṣe, kí ni bàbá ẹ̀ ti ṣe? Bóyá orúkọ bàbá ẹ̀ lè gbẹ́ sí gbé ẹ dépò. Ó ṣẹlẹ̀ lẹ́kìtì, Adébáyọ̀ fẹ́ ṣe kìnìún 1999 gbà, wọ́n ní kọ́ lọ mọ́mọ́ ẹ̀, àwọn Èkìtì dìbò fún. Kí ló kò ń ṣe ọmọ ẹ̀, torí pé bàbá lọ́ dìbò fún. Pedigree bàbá ti sọ.
Ọwọ́ bàbá.
Kò dá ọwọ́ bàbá ti sílẹ̀, kó ti sílẹ̀kùn fọ́mọ.
Ìyẹn lọ́dún 1999.
1999 ní Èkìtì.
Ní ó di gómìnà.
Tó fi di gómìnà nígbà táwọn Afẹ́nifẹ́re tó bẹ̀rẹ̀ sí wá kí ló ókè ọ́n zone ẹ̀ fún bàbá wa ṣe, ó lóun ti dàgbà, ó ní ẹ jẹ́ kọ́ ọmọ òun lọ ṣe ọmọ ẹ ṣe. Ìgbà ní Fáyọ̀ṣe ṣe wá ló wá gba ìjọba bọ̀tọ̀ ọmọ ẹ ṣe ní 4 good year for successfully. That's what we are saying. O gbọ́dọ̀ ti ní popularity. Fáyọ̀ṣe gan àtúntò gbà gan ṣe.
Ah, iṣẹ́ ńlá.
Àwọn yẹn omi ọ̀fẹ́, àwọn yẹn kẹrẹsì ọ̀fẹ́ tó pín, ó jẹ́ káwọn aráàlú mọ̀ òun. So that is it. Gbogbo wa gbọ́dọ̀ ní pé ká máa fi wá jánu ẹ ọ̀gbẹ́ mi kọ́kọ́ lọ ṣiṣẹ́ pé kọ́ mọ̀ ẹ́ ná. So bá ṣiṣẹ́ tí tó máa rí orúkọ ẹ ń bẹ̀, orúkọ ẹ ló máa jẹ́ kó gbé e. Orúkọ ni. Ṣé kí ni Bianca ṣe? Bianca kọ́ ló fún nípò, ó fún Ojukwu ló fún nípò ambassador.
Ọkọ ni.
Ọkọ ló fún ní Ojukwu ló wò, kò ṣe Bianca. Àmọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àná tó ti nípò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó gbapò, kò ṣe tá a bá sọ pé Ìyábọ̀ Ọbásanjọ́, Ìyábọ̀ yóò ń ṣe bọ̀tọ̀ orúkọ Ọbásanjọ́ wọn fi ń wò ó sílẹ̀kùn fún.
Ló sílẹ̀kùn.
Bẹ́ẹ̀ lórúkọ àwọn míì máa sílẹ̀kùn fún wọn.
Ẹ ṣeun.
Ẹ tó bá dẹ̀ tí lórúkọ, tí bàbá ẹ̀ ò bá tí lórúkọ, kó lọ bí lórúkọ kan, ọkùnrin ṣèrò tó bá bẹ̀rẹ̀. Tinubu kò sẹ́ni tó mọ kó mọ ẹni tó ẹyẹ tó ṣú bọ̀ tó bí orúkọ débẹ̀ ni. Yes, ó bí orúkọ débẹ̀, ó tún ara ẹ̀ tún ẹ̀ ṣe ni.
Ó fọwọ́ ara ẹ̀ tún ara ẹ̀ ṣe.
Kò sẹ́ni tó mọ bàbá Ọbásanjọ́, bọ̀ tó Ọbásanjọ́ bí ìdá rẹ̀ débẹ̀ ni. Bíbí kò sẹ́ni tó mọ ìyá tó ṣú, bàbá tó ṣú, bọ̀ tó bí ìdá rẹ̀ débẹ̀ ni. Popularity ẹ̀ ló jẹ́ kó débẹ̀ lóńdó State mi báyìí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti ráwọn èèyàn tó ti jáde. So òun ká kú lè bí ìdá rẹ̀ láti ibìkan ló ti máa bẹ̀rẹ̀. Ó ti serve, ó ti commissioner, ó ṣe kíní kan, ó ṣe wàá bí ìdá rẹ̀, wà wá jẹ́ pé àwọn èèyàn mọ̀ pé yes, ẹni tá lè tẹ̀lé lé orúkọ àti di household name.
Ẹ ṣeun, àlejò wa. Kò sí bí a bá ti sọ, bí èèyàn méjì mẹ́ta wọ́n bá ń du oyè, ẹnìkan ó joyè, ẹnìkan náà ó tún jẹ nǹkan míì.
bá ń dúnpò,
Àwọn tó wá dà pé àwọn kan àti rí àwọn kan sìn, wọ́n ti joyè ẹ tí yóò jẹ ẹ tí ó gbé àsíá fún ẹgbẹ́ òṣèlú wọn. Àwọn tó dàbí ẹ pé wọn ò rí oyè jẹ, irú ìmọ̀ràn wo lẹ ní fún wọn? Torí púpọ̀ nínú wọn ni wọ́n ti ń gbé ìgbésẹ̀, wọ́n fẹ́ bọ́ sínú ẹgbẹ́ òṣèlú míì. Àmọ́ ìlànà òfin tuntun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò kò fi àyè yìí sílẹ̀ o. Àmọ́ àwọn ẹgbẹ́ òṣèlú wọ́n fẹ́ lo, èmi ò mọ tí mo fẹ́ pè é, mi ò mọ tí mo fẹ́ pè é, wọ́n ṣáà fẹ́ fi, wọ́n fẹ́ sọ àlàbọ̀rùn di ẹ̀wù, torí ìgbésẹ̀ tí wọ́n ti ń gbé látẹ̀yìn wá nìyẹn. Tí wọ́n bá ti fìdí rẹmi níbì kan, wọ́n ó lọ bòmíì. Àmọ́ ní ìsìn gan báyìí, wọn ò lè lọ díje níbòmíì mọ́ báyìí, torí gbogbo ẹ ti tẹnubodò. Àmọ́ Wọ́n lè lọ kí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ agbẹ̀yìnbẹbọjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Ìmọ̀ràn ọbẹ̀ ni pé tòótọ́ kò sẹ́ni tí ó lè yí tinú mi padà.
Kò sí bá a ti lọ ata lórí ọlọ tá a gun nínú odó, ìwà ọmọ inú ata
lodó
kò ní fatánlẹ̀.
ló máa kò ní padà padà.
kò padà o.
Àwọn tó bá ń lórúwà báyẹn kán lọ ronú pìwàdà. Ìrísí díbẹ̀ ni pé a lè jẹ́ ọmọ ìyá tá a bá bára wa sọ̀rọ̀ nílé tó jọba kójú ó jẹ́ pàtí bára sọ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ bẹ̀ nìyẹn o, pé ẹ jẹ́ kí lágbára lọ ṣe òótọ́ ọ̀rọ̀ la bára wa sọ yẹn. Ìwọ tó bá wá rí i pé tí lágbára bá ṣe tí ẹni pé kò béèrè lórí ìjókòó yẹn, kí ni ẹ̀tọ́ tèmi?
Gẹ́gẹ́ bí ẹni tó àjọ du àìsèjọba fọ́ọ̀mù ni.
Àjọ du oyè yìí, kò sí Àjọgbá fọ́ọ̀mù ni, kí ni ẹ̀tọ́ ibẹ̀ yẹn gángan ni wàá ti béèrè ìgbà náà máa mọ̀ pé yes, o ò fẹ́, o ò ní ìkùnsínú. Ọmọ ọba, gbogbo ìdílé ọba ló wà. Tó bá ti mú ọmọ ọba báyìí, ọba ọba rí, ọba rí, ọba rí, àwọn ọmọ ó ní ètò.
Àwọn ọmọ oyè tó kù.
Ọmọ oyè tó kù, ó ní ètò. Ìgbà míì wọ ọba lè pè wọ́n báyìí, kó bẹ̀rẹ̀ sí máa fún wọn ní oyè. Á bẹ̀rẹ̀ sí máa fún àwọn ọmọ ọba lóyè, torí pé ó ti mọ̀ pé àwọn lè wọ́n yẹ ní lọ́lá láàrin ìlú.
Àwọn ni wọ́n lọ máa gba àṣọ̀ká ìṣàkọọ́lẹ̀ ìgbèríko wa.
Ìgbèríko wa.
Dáfídì ṣe fún ọmọ rẹ̀ náà.
Dáfídì ṣe fún ọmọ, Aláàfin ṣe.
Bẹ́ẹ̀ni.
Aláàfin kọ́, ó fi àwọn ọmọ rẹ̀, ó fi káàkiri. Ó yá, ó yá, ó yá, ó yá, because ó mọ̀ pé tí gbogbo wọn bá wà láwọn, á máa mú ìjà wá, á máa mú ìjà wá, nítorí tí gbogbo bá wúra wá lójú báyìí, á máa mú ìjà wá. Tí wọ́n nìkan kó ìyàwó bíi mẹ́jọ jọ, tó gbogbo nǹkan tó àpò ẹnìkan ló ń kó sí ara ẹ̀jẹ̀ ọmọ ọba, ara ẹ̀jẹ̀ àwa náà yẹ nípò tó wà yìí. A lè máa wíṣẹ́ báyìí pé kúwọ́n náà kú tètè kú táwọn lè bọ́ sórí ẹ̀ bọ́ tó bá fún wa ní nǹkan táwa náà ṣe lọ.
àbí tí wọ́n rí jẹ.
Táàrin kan
Táwọn kan kọ́ làwọn ní máa ro ibi sí ẹ. So gbogbo wa ní kò sí ọmọ ẹlẹ́ran ara ni wá. So ẹni tó bá ti díje, tó ti lówó, tó léèyàn, tó láwọn tó ń tẹ̀lé, dandan ni pé ká fún ní nǹkan kan tó máa pọ́nlá nínú òṣèlú.
Torí àwọn tó ń tẹ̀lé náà wọ́n ń retí nǹkan kan.
Yes, appreciate, ẹ gbọ́dọ̀ máa consider ẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé tó òun ni a ti gbọ́ láti ọ̀dọ̀ àlejò wa. Àwọn ni wọ́n ti bá wa dá sí kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní, tá a pe àkọlé rẹ̀ ní ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú tó ṣe ìtẹ́wọ́gbà àti pé ṣé ó ṣàfihàn ìṣèjọba àwa ara wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣeun àlejò wa.
Inú wa dùn pé nígbà tá a bá ti pè yín náà lè máa ń wáàyè ẹ máa bá wa dá sí ètò.
Àmọ́ lóore o.
Ẹ ṣeun.
Àmọ́ rírì yín o.
Fún lọ síwájú wa náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun gidi gan.
Ẹ ṣé gan.
Olúwa ṣeun.
Bímbọ́.
Ẹ ò wá ní bínú lábàá báyìí nígbà tí ìfikùnlukùn wa tó ti dàbí ẹ pé à á lọ sí gbangba wálíà, kó o múra ìdìbò abẹ́lé tá a fẹ́ yàn lábàá káàrọ̀ jíire, ibi tó bá ti já sí náà ni.
Tá a fẹ́ ṣe.
Kì í ṣe tá a wà padà wá sábà.
Èmi náà máa fara mọ́. Mo máa fara mọ́. Má yọ ọ̀rọ̀ ẹ lẹ́nu.
Bá mi dágbére fáwọn ará ilé.
Àwọn Yorùbá ní ẹni àṣelóore tí ò dúpẹ́ wọn ló dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ní. Kémi Olúwaṣe má bàa dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ náà ni mo ṣe wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé àti ẹ̀yin èrò ìlú tẹ́tí darapọ̀ mọ́ àjẹgbádùn ètò Káàárọ̀ Oòjíire tòní. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun ṣeun, àmọ́ lóore, àmọ́ wípé ẹ̀yin náà lẹ wà ń bí táwa náà fi wà ń bí. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di, ẹnu tiwa ò sì ní kó bá aláṣẹ lọ́wọ́ Olódùmarè. Nínú náà ni a máa kété sí fún ti òní. Orúkọ tèmi ò yí padà, Olúwaṣeun ọmọ Azan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Òun náà ni ó fi àkókò yìí kí yín wípé ẹ ṣeun púpọ̀ o, ẹ kú ìbánigbé tó lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. Ẹ̀yin lẹ wà ń bẹ̀ ọ́ táwa náà fi wà ń bí, torí ìgbádùn yín òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ sì ti ṣe mọ̀, àwa máa ń bùn yín gbọ́ torí a ò ní fẹ́ kí etí yín ó di síbi tí ipò ti ń lọ láàrin ìgboro. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ̀yin lẹ ń darapọ̀ pẹ̀lú wa lójoojúmọ́ lórí ètò yìí. Inú wa dùn sí i. A fi àkókò yìí pé àwọn iléeṣẹ́ ńláńlá, àwọn ilé okòwò àti àwọn ilé ìjọsìn pẹ̀lú àwọn ilé ìwé bí a ti ń gbẹ́nulé ọ̀rọ̀ ètò ìgbaniwọlé sílé ẹ̀kọ́. Ẹ mú àwọn ìpolówó ọjà yín àti àwọn àkànṣe ètò ilé ìwé yín àti àwọn ilé ìjọsìn yín, ẹ gbé wá sórí ètò Káàárọ̀ Oòjíire, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ẹ lè ṣe onígbọ̀wọ́ ètò yìí, bó jẹ́ abala tó bá wù yín ni, bó sì jẹ́ gbogbo ètò ilẹ̀ fẹ́ ṣe onígbọ̀wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni ayé wà ó. Ẹ pé ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín Láti bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ títí di àkókò mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Òjìrè, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní fi ẹnìkọ̀ọ̀kan sílẹ̀. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.